Ń gbọ́ báyìí. Máa bọ̀. Jùlọ lórí ọwá ìtàwọn olórí ikú kan gba abẹ́rẹ́ sí wo bó ṣe ṣùṣù ká méjèèjì wá pàtí. Káyì ẹ̀sùn lẹ́yìn ẹ̀kọ́ gbogbo tó ní burúkú iṣẹ́ ẹ̀jẹ̀ ìsinmi. Ẹ̀kọ́ àwọn kìnìún tí ọ̀dà iṣẹ́ ẹ̀jẹ̀ ìsinmi. Kò ní dá fọmọ tí ń gba abẹ́rẹ́ ọmú. Àwọn tó ń lògùn yọ̀díyọ̀dí yóò ní kúrò. Ìtàwọn olórí ikú kan gba abẹ́rẹ́ sí. Ẹwà kò ti burúkú lẹ́yìn ẹnìkan. Àti gbogbo ẹ̀yin tẹ́ lọ abẹ́rẹ́ ọmú, àṣírí yín ti tú. Ìyáláyà eré iwájú àtàkì sọ́tán. Ìgbọ́dọ̀ torí eléyìí délé léyà. Kẹ́ni kan wá máa kí mi káàbọ̀ pèsè dáadáa mo dé ní sọ fún pèsè lórí ìbúlò òun ni. Èdè dáadáa ọ̀rẹ́ yìí mi ò rí tírọ́ọ̀kì tí mo gbé wá. Gbogbo ẹbí wọn ò lè sọ fún lóde ẹ̀tọ́ láéláé. Ọ̀tọ̀ ní kí tí máa kàyà níta. Kára àwọn máa múfù bí ṣe ń tẹ̀lé kọ́dà ara mi ò lọ sí ibi kankan torí mo mọ̀ pé ju èjì mi lọ. Ẹ̀tọ́rí ọlọ́run ẹ̀sùn sẹ́yìn èrò pọ̀ wájú tó fẹ́ rí lọ. Gbogbo ìṣẹ́jú 6 tí mo fẹ́ lò torí àtàkì ni. Àwọn bí àwọn alájà àlàǹkó gbogbo wọn lọ fẹ́ sanwó. Gbogbo àwọn sí ọdún gbogbo àwọn iṣẹ́ ọlọ́run everybody lọ́wọ́ lọ fẹ́ sanwó. Ẹ̀sùn lẹ́yìn ẹ jẹ́ kí bàbá Gani fúnra rẹ̀ ó gbà ní ògùn wa. Ṣé rí gbogbo àtàyè àtúnyìn látẹ̀jọ́ látẹ̀kàn kọ̀ọ̀rọ̀ àtàkì èyí tó kan Gani bàbá wa náà ní gbọ́ báyìí. Ọmọbìnrin yìí kó fún mi pọ́blẹ́mù tó kò ṣiṣẹ́. Eléyìí kan mo torí yẹ wá àtàkì tí ẹ lè pàṣẹ fún wa ní èmi ó tún kí ní burúkú ilé màá lọ jòkó. Mo fọ náà búra bẹ sẹ́wọ́n mi báyìí wọ́n ti ń fún mi pọ́blẹ́mù bó ṣe dúró. Bàbá ẹ jẹ́ kí n sọ̀rọ̀ àwọn tó fẹ́ gbọ́dọ̀ ń bẹ níwájú. Bàbá o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ yálè ẹ̀ mọ̀ tẹ́tí. Ẹ gbọ́dọ̀ yan Chelsea lálẹ́ wọ́n kéré. Ẹ gbọ́dọ̀ yan ní Arsenal ẹ̀bù ni. Ẹ gbọ́dọ̀ yan Barca lálẹ́ wọ́n kéré. Ẹ gbọ́dọ̀ yan ní Manchester ẹ̀bù ni. Ẹ sọ báwọn àlè wo lọ́wọ́ àpá. Àlè Liverpool ní gidi. Ẹgbẹ́ wo ni Liverpool kì í sọ? Adélébọ̀ ọlọ́mọ méjì náà pè ní Liverpool. Torí kò sí bó ṣe gbé wọn tó láyé wọn ní pé rìsọ́ọ̀tì kankan wá. Ọkọ̀ wọn lọ́kọ̀ọ́sà gbáko lórógbó. Òun ni wọ́n máa ń gbèsè wọn lórí atúmọ̀ kó wọn wèrè nínú ọ̀pọ̀ máa lò lọ́pọ̀. Ẹ wò ó, ẹni ọmọbìnrin tẹ́ bá ń bá sùn tí bá ń wúkọ́ jùláì, ẹni ọmọ ẹ̀lẹ́ tẹ́ bá ń bá sùn tí bá ń wúkọ́, ẹ fi tẹ̀mítẹ̀mí ká ẹ fi ṣépè fún ni. Olórí ikú ni kì í ṣobìnrin gidi. Ládùúgbò owó táwọn ọkùnrin ná wọ́n gbọ́dọ̀ sí lọ́dọ̀ nínú ọjà tó fẹ́. Ó tún gbé dẹ́nu sọpráìtì ọ̀rá tó fẹ́. Ó tún lọ lé tó rẹ́jà bábíkìwù ó tún náwó. Ṣé ikọ́ lọ́yẹ̀ kó fi ìṣẹ̀sán orí ni? Tí ń pariwo bàbá owó lọ́wọ́ lábẹ́ oko. Irú ọmọ bẹ́ẹ̀ ẹyin sùn jẹ́ kí tuntun. Àtàkì ní gbogbo àwọn èèyàn rẹ̀ wà kàn máa wọlé sọ lélẹ́yìí. Ọmọ Sàrùmí ni àtàkì. Ó ṣe kinní kan tí wọ́n mọ̀ sí. Hòtẹ́ẹ̀lì tí mo dé sí láti ìgbà tí ti dé Sàká ló dúró fọ́tẹ́ẹ̀lì ìwà. Ó tún wá sọ kinní kan fún mi pọ̀ mọ́ pé mi fi ti rárá. Ó ní kí n request ọmọ tó bá wù mí. Mo wá ní Sàká mo fọlọ́n búra mi tí ìjẹsẹ́ kankan láti jẹrin. Iṣẹ́ oríire mi ní gbogbo òyì jẹ́ ìta mo wà nílé Ifẹ̀ níwájú Ọ̀ọ̀ni ọba. Ọ̀ọ̀ni ní lò mí lọ́wọ́, èmi náà dẹ̀ ń gbádùn Ọ̀ọ̀ni. Ẹ sà ẹ bá ń sún sẹ́yìn ẹ̀jẹ̀ ń kọrin. Oríṣiríṣi ọmọ ní ń bẹ láyé Sàká o. Ẹ̀tẹ́ tí kí n ka márùn kẹ́ máa dẹ̀tí. Díje ọmọ pé ìlú lẹ́yìn máa fi ń já wa láyà o. Èmi náà ń já wọn náà láyà pẹ̀lú tọ́ ọ̀gbọ́rí. Ọmọ márùn ní rẹ́ni nígboro sọ pé wà á tiwó. Ọmọ onígbàlà kọ̀ọ̀kan Sàká o. Ọlọ́gẹ̀dẹ̀ lọ́tẹ̀lé gbọ́rọ̀. Ọ̀yà mángòrò ló sì kẹta. Wọ́tàmẹ́lọ̀ ló sì kẹrin. Àdìmúlọ́gbẹ̀yìn pátápátá. Ẹ̀tẹ́ tí kẹta analysis nípa ọmú. Sẹ́rọ̀ mú onígbà tó kẹta kọ́kọ́. Ọ̀dọ̀ àwọn ọmọ kámpọ́ọ̀sì ẹ ti rí. Àwọn èrè òní fi bíráà kankan kò ní ṣe lọ́fẹ̀ẹ́ tí ó ní ní ikú lórí. Sọ́wọ́n lọ́gẹ̀dẹ̀ tó tẹ̀lé gbọ́rọ̀. Adélébọ̀ ọlọ́mọ mẹ́fà mo fi báyìí kò sírú pákéjì tó lè fún. Ìṣèlú ọ̀rọ̀ ló jọ ń sálẹ̀ aṣọ. Sẹ́wárọ̀ onímọ̀ngòrò tó sì kẹta àwọn ọmọdé kò lítírètì la fi báyìí ọkùnrin kankan fọwọ́ tẹ ẹ rí. Ìṣèlú ọkàn sálẹ̀ sí ibẹ̀ bí kóńtà. Ẹni wọ́tàmẹ́lọ̀ tó sì kẹrin. Mr. Délébọ̀ ti ń tọ́mọ lọ́wọ́ omi wàrọ̀ yapa lọ́dọ̀ ọ̀tún. Ṣẹ̀wárà dímú lọ́gbẹ̀yìn pátápátá láti fáwọn ní ẹ̀bìlà. Àbí ìyá tí mo rí tọ́ka dímú wà lẹ́nu ẹ̀yọ́ dà fún ọ oníṣòfò ọmọ. Ìwọ ni máa bọ̀ dákúrọ̀ bàtà kì ní kí èmi kọ́ máa bọ̀. Jùlọ lórí ọwá ìtàwọn olórí ikú kan gba abẹ́rẹ́ sí wo bó ṣe ṣùṣù ká méjèèjì wá pàtí. Àwọn tó bá ṣe pé torí àtàkì ló fi wá bí náà bọ̀. Ìwọ tó bá torí àtàkì wá bí tó bá ti mú sẹ́ǹtì wá bí. Àní rẹ́jísà rẹ̀ kalẹ̀ pọ̀ wá bí ìyàwó àgbọ̀nà. Jòlá ti dọ́dọ̀ mi àti rí jòlá. Ilé ẹrù ilé ẹrù tó bá ṣe pé torí àtàkì Fi wá bí gbogbo yẹn máa bọ̀, ẹ máa mú owó 2020 wá. Àwọn àfáàná máa ń bí ìwà àgbo yóò gbà kiri di ṣúàgà rẹ. Ọmọ yìí sún kiri burúkú yìí sẹ́yìn rẹ. Kejì lásán.
Èmi mo ní kó dúró bẹ̀ mi.
Tó bá dábẹ́ òkú ọba mi. Mọ̀fọ́lọ́ kúra tó bá bàjẹ́ irú kú tí ìkọ̀kọ̀ tiwa. Èrò rí ju ọmọ mọ̀fọ́lọ́ kúra. Ṣé orí bọ́ọ̀lù ẹsẹ̀ rẹ agídí lásán ló ní Man City ní tíìmù rẹ? Tó bá rí tíìmù tó jẹ́ rúrúkú tó bá lè defend dáadáa wọ fọ́sà. Ò lè rí wíìnì ọ̀sẹ̀ yìí o. Wò ó bẹ́ẹ̀ ṣe wọ́n ṣe ọmọ ẹ̀rọ yìí bó ṣe dúró yìí. Tẹ́ ẹ bá fẹ́ jẹsẹ̀ rẹ̀ condition ní díje. Iṣẹ́ rẹ̀ ò ṣe jẹ́ weekend torí ariwo. Ará kùtùkùtù.